QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Accra and beyond. Tẹ bá ń gbọ́ pé bó ṣe jẹ́ gangan, òun náà lẹ ti gbọ́ yẹn o. Eléyìí tẹ́ ẹ dẹ̀ gbọ́ yẹn gangan náà ń pè ní idán gangan. Idán gangan rèé láti kàn ní iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, because iléeṣẹ́ yẹn ti yín ni, tiwa dẹ̀ ni. Iléeṣẹ́ yẹn ti yín ni, tiwa dẹ̀ ni. Ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni lórí ètò. Ẹ̀túnkù ilé ẹ̀túnkù àmójúbà Quadri Hamzat òun rèé. Ẹ gbọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí èèyàn? Mo gba rìpọ́ọ̀tù kan lénìí lórí ètò ìdìbò tó ṣẹlẹ̀ tó wáyé, eléyìí tó gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní Peter Obi ò dẹ̀yìn kúrò lẹ́yìn Tinubu? Ètò wa yanilẹ́nu ni pé mo rí àwọn ìròyìn kan kà tí mo sì rí àwọn nǹkan kan gbà nípa ìgbẹ́jọ́ tó tún lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ amòfin kan lábẹ́nú àtàwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan kan nídìí òṣèlú ni wọ́n ti kọ́kọ́ ń sọ fún mi pé kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Peter Obi jáde, pé tó bá kó ẹjọ́ délé ẹjọ́, wọ́n ní gbogbo ìgbà tó bá ti ń kó ẹjọ́ wá ilé ẹjọ́ máa máa dànù ni. Wọ́n ní ṣé ti Peter Obi, kò sí ọ̀rọ̀ kankan bẹ̀ jàre, kò sí ọ̀rọ̀ kankan bẹ̀ jàre, gbogbo ìgbà tó bá ti ń gbé ẹjọ́ wá, wọ́n ní wọ́n máa máa dànù ni. Àwọn tó jẹ́ àwọn olóṣèlú sọ bẹ́ẹ̀, àwọn tó jẹ́ àwọn amòfin míì náà sọ bẹ́ẹ̀, ipe bọ́rọ̀ ṣe ń lọ yẹn o, kò sí nǹkan tí Peter Obi fẹ́ ṣe, Tinubu ti wọlé, Tinubu ti wọlé náà. Àmọ́ ọ̀rọ̀ yí padà o, ọ̀rọ̀ yí padà o. Ìgbẹ́jọ́ tó wáyé, ilé ẹjọ́ ti gba gbogbo àwọn ẹ̀rí eléyìí tí Peter Obi kó wá, wọ́n ti gbà wọlé. Ẹ̀yin èèyàn, kó tó di pé a máa yà lọ síbẹ̀, torí mo máa play ẹ̀ fún yín tẹ́ bá gbọ́ ni, àjọ fi ti gbọ́ ni. Ẹ jẹ́ kí n sáré fún yín láwọn ìròyìn bíi méjì kan eléyìí tó jẹ́ pé wọ́n kúnlẹ̀ síwájú mi tí wọ́n sọ pé kí n dákun kí n sáré ka àwọn jáde kó tó di pé a wà lọ sórí ìṣẹ̀lẹ̀ tuntun tá a rí gbámú láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Peter Obi. Ìròyìn kan rèé tó sọ pé Bíńtà Ayọ̀mọ́gàjí, gbajúgbajà òṣèré tíátà ní, ó sọ̀rọ̀. Ìyá yìí ní kì í ṣe ìdí iṣẹ́ tíátà, kì í ṣe bẹ́ẹ̀ ni àwọn òṣèré ti ń rí owó ra àwọn ọkọ̀ ńláńlá àtàwọn ilé àwùdámi ẹnu tí wọ́n ń kọ́ yẹn o. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Òṣèré tíátà tó bá ní ọkọ̀ gidi nílé, tó bá ní ọkọ̀ gidi nílé, tó bímọ, tó sì ní ẹbí rere, kò ní dé ìdí sinimá rárá. Ẹ gbọ́ ọ̀rọ̀ tíyá yìí sọ o. Ìyá Bíńtà Mọ́gàjí Wọ́n ní òṣèré tíátà tó bá ní ọkọ gidi nílé, tó bí ọmọ, tó sì ní ẹbí rere, kò ní dé ìdí sinimá. Kò ní dèdí sinimá tí wọ́n sọ yẹn, kò ń ṣe pé kò ní ṣeré sinimá ni wọ́n ń sọ o. Wọ́n ní kò ní dé ìdí sinimá kó máa lọ ṣí ara sílẹ̀ tàbí ṣe àfihàn ìhòhò bí Ọlọ́run ṣe dá. Nǹkan tí ìyá yẹn sọ ni pé ẹni tó bá lọ́kọ gidi ńlé lóbìnrin, tó dẹ̀ bí ọmọ, tó dẹ̀ ní ẹbí rere, tí ò fẹ́ kórúkọ wọn bàjẹ́, màmá ní pé irúfẹ́ onítọ̀hún ò ní dèdè ṣe tíátà kó wá lọ sọ pé òun fẹ́ máa ṣí ara sílẹ̀ tàbí kó máa ṣàfihàn ìhòòhò ara ẹ̀. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ yẹn síwájú. Ìròyìn sọ pé màmá kan, ẹni tó jẹ́ ìlú mọ̀ká òṣèré tíátà kan, Bíńtà Ayọ̀mọ́gàjì Ọdún Ẹ̀yẹ, òun ló wòye ọ̀rọ̀ yìí lásìkò tó ń kópa lórí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan ní Nàìjíríà. Bíńtà Mọ́gàjì ní ìmúra èèyàn kan nígboro ni òun ṣe pẹ̀lú ìdílé tóun dẹ̀ mọ̀ dájúdájú pé gbogbo ìmúra tí èèyàn bá mú, ó gbọ́dọ̀ tún ní òun ṣe pẹ̀lú ìdílé tó nítọ̀hún bá ti jáde wá àti ìwà ọmọlúwàbí tó ní, tí yóò sì lè ronú jinlẹ̀ pé irú ojú wo ni ayé fi ń wo òun. Bíńtà, ẹni tó sọ pé ó kù díẹ̀ kó pé 40 ọdún tí òun ti ń ṣe eré tíátà, ó tún fi kún pé òun kórìíra kí obìnrin kó máa ṣí ara sílẹ̀ lásìkò tó bá ń ṣeré ìtàgé. Ó ní látìgbà tí òun sì ti bẹ̀rẹ̀ eré tíátà náà, ayé kò rí òun ju èjìká òun nìkan lọ. Nígbà tó ń dáhùn ìbéèrè tó ní ṣe lórí àwọn obìnrin onítíátà tó ń ṣí ara wọn sílẹ̀ láti polówó ọṣẹ tàbí ìpara tó ń bó ara, Bíńtà ṣàlàyé pé kò tọ̀nà rárá o. Irú ìwà ìdẹ̀rẹ̀ ọ jẹ́ ìwà tá a lè sọ pé kò dáa kankan lábẹ́ bí ti wulẹ̀ kó mọ. Ó ní tí èèyàn kò bá máa polówó sinimá oníhòòhò tàbí aṣọ tí wọ́n fi ń lúwẹ̀ẹ́ tá a mọ̀ sí bíkìnì, kò sí ìdí kankan fún obìnrin láti ṣí ara sílẹ̀ fi polówó ọjà kankan tàbí fi fa ojú àwọn oníbàárà rẹ̀ mọ́ra. Bíńtà ní èyí kò nílò rárá nítorí ojú lásán ó ti tó láti polówó ọṣẹ tàbí ìpara. Mọ̀mọ́ tẹ̀ wájú, ó ní ìwà ara bíbó tó wọ́pọ̀ láàrin àwọn òṣèré tíátà lọ́kùnrin àti lóbìnrin lóde ìwòyí ní kò bá ojú mu, tó sì jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe gan ó tiẹ̀ ń dùnyàn, àgò tiẹ̀ fẹ́ mọ̀ pójúmọ́ tìyàn gbà míì. Àwòkọ́ṣe ṣáà ni àwọn jẹ́ láwùjọ, bẹ́ẹ̀ sì ni ohun tí èèyàn bá ní lọ́pọlọ òun ló jàjù, kì í ṣe àfihàn ọyàn, ìdí àbí ara bíbó. Bíńtà ní ọ̀pọ̀ ìgbà tí òun bá wà ní ẹnu iṣẹ́ ni òun máa ń tako abala eré tó bá gba ká sí ara sílẹ̀ tàbí wà ní ìhòhò, àti pé ẹnu òun kì í dúró láti gba àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ akẹgbẹ́ òun nímọ̀ràn pé kí wọ́n dẹ́kun ṣíṣí ara wọn sílẹ̀ o, torí èyí kò bójúmu fún ọmọlúàbí àti àṣà wa. Lórí àwọn sinimá tó ní ṣe pẹ̀lú àfihàn ìhòòhò àti ìwà jàgídíjàgan àbí lílo ìbọn, gbajúgbajà òṣèré tíátà náà ní àṣà aláṣà ni à ń kọ́ pẹ̀lú ṣíṣe fíìmù oníjàgídíjàgan. Ó ní eléyìí lòdì sí àṣà, ìṣe àti ohun tí àwa jogún bá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí sì rèé tí ìwà ìpáǹle tó ṣe ń pọ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà o. Bíńtà Ayọ̀mọ́gàjì lásìkò tó ń fèsì lórí bí àwọn òṣèré tíátà lóde ìwòyí bí wọ́n ṣe ń rí owó ní ìdí iṣẹ́ náà ju àwọn òṣèré tíátà ayé àtijọ́ lọ, nínú èyí tí Bíńtà gangan fún rẹ̀ wà. Mọ̀mọ́ náà sọ pé ohun tí oníkálukú fi ń jẹ ẹ̀kọ́ abẹ́ ewé lọ́wọ́ o, torí pé ẹ̀kọ́ lásán kò ṣeé sán, ó ní nǹkan kan tí ń bẹ lábẹ́ ewé tó fi ń jẹ. Àwọn òṣèré tíátà tẹ̀ rò pé wọ́n ń rí owó púpọ̀ lásìkò yìí ju àsìkò tiwa lọ, ṣé ẹnu iṣẹ́ tíátà yìí náà lẹ rò pé wọ́n ti ń rí owó púpọ̀ náà ni? Gbogbo àwọn ọkọ̀ ńláńlá tí wọ́n rà àti àwọn ilé àwòsífìlà tẹ̀ rò pé wọ́n ní yìí, ṣé ẹ rò pé ìdíṣẹ́ tíátà ni? Ṣé ẹ kò rò pé ẹ̀bùn kọ́ ni àwọn ilé àti ọkọ̀ náà tí kì í sì ṣe Inú iṣẹ́ tíátà tí wọ́n ń ṣe ní owó tí wọ́n fi ń ra àwọn ohun mèremère yìí ló ti ń wá. Bíńtà wá rọ àwọn akẹgbẹ́ rẹ̀ láti máa ṣe eré tó mú ọgbọ́n lọ́wọ́, tí yóò ṣe àgbélárugẹ àṣà àti ìṣe wa, tí yóò sì kọ́ àwọn aráàlú lẹ́kọ̀ọ́ gidi, nítorí àwòkọ́ṣe rere òun ló yẹ kí onítíátà kó jẹ́ láwùjọ. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tá a rí gbámú nìyẹn o látọ̀dọ̀ Màmá Bíńtà. Tó eléyìí tá a wá sọ pé ó ti fẹ́ mọ ẹgbẹ́nu tán níbi tọ́rọ̀ dé dúró yìí. Wọ́n ní lórí ìpẹ̀jọ́ eléyìí tí Peter Obi pè, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní Peter, wọ́n ní kò mọ̀ dẹ̀yìn lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó wà ńbẹ̀ ni pé lásìkò ìgbà kan làwọn èèyàn kan ti sọ pé gbogbo ẹ̀rí tí Peter bá kó wá sílé ẹjọ́, wọ́n ti ní wọn nígbà lọ́wọ́ ẹ̀, wọ́n ní kò sẹ́ni tó máa bá tẹ́wọ́ gbà, wọ́n ní bó bá ṣe ń kó wá, wọ́n á máa dànù ni. Ṣùgbọ́n àwa gbọ́ròyìn kan nígbà táwọn Aláròyé report, akílẹ̀ṣẹ́ Aláròyé, wọ́n ṣe àkójọpọ̀, wọ́n wá ní ilé ẹjọ́ mọ̀ ti gba àwọn ẹ̀rí tí Peter Obi pè, gbogbo ẹ̀rí tó kó wá sí kóòtù, wọ́n ní àwọn ẹ̀rí tó péye ni. Ìdí nìyẹn tá a fi ń bira wa pé ibo la tó já sí báyìí o? Ṣé bí ààrẹ Bọ́lá Tinubu ti gba ọ̀pá àṣẹ náà, ṣé ẹjọ́ kankan tó wà tó tún lè gbé kúrò ńbẹ̀ ní ẹ̀jẹ̀ àjọgbó díẹ̀ ńbẹ̀?
Ìgbẹ́jọ́ èsì ìdìbò ààrẹ, ilé-ẹjọ́ gba ẹ̀rí tí Peter Obi kó wá sí kóòtù, wọ́n láwọn ẹ̀rí tó péye ni. Lórí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ nílùú Àbújá nípa àbájáde èsì ìdìbò ààrẹ tí wọ́n ní Bọ́lá Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ló gbégbá orókè, àmọ́ tí Peter Obi fárígá pé irọ́ gbu ni, Tinubu kò wọlé, tọ́rọ̀ náà sì ti dá fàǹfà sílẹ̀ ní kóòtù. Olùjẹ́jọ́ kìíní tí í ṣe àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), olùjẹ́jọ́ kejì Bọ́lá Tinubu àti olùjẹ́jọ́ kẹta APC ti kọ̀rọ̀ ojú sí ẹ̀rí rẹpẹtẹ kan báyìí tí olùpẹ̀jọ́, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Obi, kó kalẹ̀ níwájú ilé-ẹjọ́. Wọ́n ní kí kóòtù má ṣe gba àwọn ẹ̀rí náà wọlé rárá, àmọ́ ilé-ẹjọ́ ní ẹ̀rí tó péye làwọn ẹ̀rí wọ̀nyí, wọ́n sì ti gbà á wọlé. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹfà yìí tí ìgbẹ́jọ́ tún tẹ̀síwájú nílé ẹjọ́ àkànṣe tó ń gbọ́ awuyewuye tó súyọ lórí ètò ìdìbò ààrẹ, ìyẹn Presidential Election Petition Court (PEPC), lólú ìlú ilé wa lọ̀rọ̀ ọ̀hún ti wáyé. Lọ́tẹ̀ yìí, níṣe ni olùpẹ̀jọ́ kó àkọsílẹ̀ rẹpẹtẹ tó ṣàfihàn iye káàdì ìdìbò alálòpẹ́, ìyẹn Permanent Voters Card (PVC), tí àjọ INEC pín fáwọn olùdìbò ní ìpínlẹ̀ 32 nínú 36 tó wà lórílẹ̀‐èdè wa kalẹ̀. Gbogbo àkọsílẹ̀ náà ló sì lóǹtẹ̀ àjọ INEC lára láti fẹ̀rí hàn pé kì í ṣe àgbélẹ̀rọ rárá, ọ̀dọ̀ àjọ elétò ìdìbò náà làwọn ti rí i gbà. Bẹ́ẹ̀ làwọn ìwé tó wà ní bọ́ńdù-bọ́ńdù ọ̀hún ṣàfihàn iye káàdì àwọn olùdìbò, iye àwọn tó dìbò, iye ìbò tí wọ́n wọ́gi lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀kan nínú àwọn lọ́ọ̀yà Òbí, amòfin àgbà Peter Afuba, ló ru ẹrù ìwé náà wá síwájú ìgbìmọ̀ onídàájọ́ tí adájọ́ Haruna Tsammani ṣe alága fún. Wọn ní àkọọ́lẹ̀ ọ̀hún wà lára ẹ̀rí máa jẹ́ mi nìṣó oníbàárà àwọn láti fi hàn pé òjòòrò, jìbìtì àti jíjá ẹ̀tọ́ ọmọlàkejì gbà ní ìjáwé olúborí Tinubu àti ìkéde tí INEC ṣe nípa rẹ̀. Ó sì rọ ilé-ẹjọ́ náà láti gba àwọn ẹ̀rí ọ̀hún wọlé. Àmọ́ ẹ̀bẹ̀ yìí kò bára dé rárá lọ́dọ̀ àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Kíá ni lọ́ọ̀yà INEC, Ọ̀gbẹ́ni Kẹ́mi Pinheiro, ti dìde tó sì sọ pé, "Olúwa mi, mo tako àwọn ẹ̀rí tí olùpẹ̀jọ́ kó kalẹ̀ wọ̀nyí, ẹ má gbà á wọlé rárá torí àwọn ẹ̀rí náà kò nítumọ̀. A ó máa sọ àwọn ìdí tí kò fi nítumọ̀ nígbà tá a bá ń ṣàkójọ àwọn atótónu wa bí ẹjọ́ yìí ṣe ń lọ." Àfi bí ẹni pé àwọn olùjẹ́jọ́ náà ti jọ ṣèpàdé èsì tí wọn yóò fi tẹ́lẹ̀ ní. Níṣe ni àwọn agbẹjọ́rò fún Tinubu àti ti APC náà dìde lọ́gán tí wọ́n sì ṣe àsọtúnsọ ẹ̀bẹ̀ tí INEC gbé síwájú adájọ́ pé kí wọ́n da àwọn ẹ̀rí wọ̀nyí nù bí omi ìṣọwọ́. Àmọ́ lẹ́yìn táwọn adájọ́ náà foríkorí ráńpẹ́, wọ́n ní ẹ̀bẹ̀ àwọn olùjẹ́jọ́, ìyẹn Tinubu, INEC àti APC, kò ṣètẹ́wọ́gbà sáwọn. Wọ́n ní gbogbo ẹ̀rí láti àwọn ìpínlẹ̀ 32 náà tí wọ́n sàmì PCN 1, PCN 2, PCN 3, PCN 4 títí dé PCN 32 sí lára làwọn máa gbà wọlé. Àwọn yóò sì máa sọ ìdí táwọn fi pinnu láti gbà á wọlé lásìkò tí ìdájọ́ bá yá. Ńlẹ́nu àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ bá ṣe wọ́n lò.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, tá a bá wá ní ká béèrè lọ́wọ́ ara wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí látìgbà tí mo ti ń gbọ́, tí mo dẹ̀ ti ń rí tán ti ń tẹnu mọ́ pé kò sí nǹkan tó máa jọ́ tí Peter bá pe ẹjọ́ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, wọ́n ní rọ́ pátápátá ni pé kò sí ilé ẹjọ́ tó máa bá gbà wọlé, bó bá ṣe ń kó wa náà máa máa dànù. Ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa ni pé níbi tí nǹkan dé dúró báyìí, wọ́n mọ̀ ní wọ́n ti gba ẹjọ́ Peter wọlé. Lẹ́yìn tí wọ́n gba ẹjọ́ wọlé, tí àwọn agbẹjọ́rò INEC dìde tán ní kí adájọ́ dànù, agbẹjọ́rò ààrẹ Bọ́lá Tinubu dìde, wọ́n ní kí INEC dànù, agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress dìde, wọ́n ní kán da ẹjọ́ náà nù, ṣùgbọ́n adájọ́ ní àwọn ẹ̀rí náà lẹ́sẹ̀ ńlẹ̀. Ibo là ń lọ? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Tó ẹ̀yin yẹn wa bá a ṣe ná gan bó ṣe jáde ta ní ká fi tó yín létí nìyẹn o. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Á tún pàdé ní abala ètò wa tó kàn.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.